Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ agbé ọ̀gá fún oore ọ̀fẹ́ yìí. Agbé ọ̀gá fún ọwọ́ àánú ìwọ Jésù lórí ayé wa. Agbé ọ̀gá fún iṣẹ́ ìyanu rẹ lórí ayé wa, lórí ayé ọmọ, lórí ẹbí, lórí ìdílé. Agbé ọ̀gá fún ohun tó ń ṣe. Ẹnu mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́. Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹnu mọ́ Ísírẹ́lì, wọ́n la yìn lógo, wọ́n la fi gbogbo ògo yìí fún. Ẹnu mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Ìwọ tó pọ̀ pàtàgbára, ìwọ tó ní ìṣẹ́gun lọ́wọ́, ìwọ tó ní ìdáǹdè lọ́wọ́, ìwọ tí orúkọ rẹ ju gbogbo orúkọ lọ. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Bàbá, a gbé ọ ga torí pé ọ̀rọ̀ rẹ dájú, òtítọ́ sì ni ọ̀rọ̀ ìwọ Ọlọ́run. Agbára ń bẹ ní orúkọ ìwọ Jésù yìí láti tẹ gbogbo ogun bá. Agbẹ́ fún orúkọ rẹ ètò ju gbogbo orúkọ lọ. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
A tọ̀ ọ́ wá, Olúwa nawọ́ agbára jáde.
Àmín Jésù.
A ké pè ọ́, Olúwa fọwọ́ agbára hàn.
Àmín Jésù.
A gbójú wa sókè sí ọ, Olúwa fara rẹ hàn.
Àmín.
A wá ọ wá láàárọ̀ yìí, ẹni mọ́ Ísírẹ́lì, já rí ọ.
Àmín Jésù.
Ṣèbó sọnù rẹ pé ó ní àwọn tó bá wá ọ, ó ní wọ́n á rí ọ. Ó ní àwọn tó bá wá ọ, ó ní wọ́n á rí ọ. Ẹni mọ́ Ísírẹ́lì, já rí ọ lónìí.
Àmín Jésù.
Ẹni mọ́ Ísírẹ́lì, já rí ọ lónìí.
Àmín Jésù.
Bá gbogbo ọkàn pàdé.
Àmín.
Fi ọwọ́ agbára rẹ hàn.
Àmín.
Bá gbogbo ọkàn pàdé.
Àmín.
Fi ọwọ́ ìṣẹ́gun rẹ hàn.
Àmín.
Bá gbogbo ọkàn pàdé.
Àmín.
Jẹ́ ká borí ogun pátá.
Àmín Jésù.
Jẹ́ kí gbogbo wa lọ pẹ̀lú ìdáláre.
Àmín Jésù.
Ṣèyanu ńlá.
Àmín Jésù.
Ṣohun tó ìwọ nìkan lè ṣe.
Àmín Jésù.
A sọ pé gbogbo ògo àti ọlá yóò sì jẹ́ ti ìwọ Jésù. Láyé lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí gbé Jésù ga lọ́wọ́lọ́wọ́ yìí.
Children of God, start thanking Jesus now.
Mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí yin Jésù fún iṣẹ́ ìyanu rẹ̀.
I want us to start thanking him for that great work in our
Mo fẹ́ ká gbé ga fún owó agbára.
I want you to exalt him for his great work.
Mo fẹ́ ká gbé ga fún iṣẹ́ ìyanu tí ó ṣe.
I want you to thank him for the great thing he is going to do.
Mo fẹ́ ká gbé ga fún ohun tí ó ti létò láti fún ọ.
I want you to thank him for that thing plan he has
Mo fẹ́ ká gbé ga fún ọwọ́ agbára rẹ̀ sẹ́.
for his powerful hand in your life.
Mo fẹ́ ká yìn fún ọwọ́ ìṣẹ́gun rẹ̀
I want you to praise him for his victory life over our life,
lórí ayé wa gbogbo, lórí ayé ọmọ gbogbo, lórí ẹbí, lórí ará, lórí ojúlùmọ̀.
over the life of our children, over our family, over our household, over our families.
Torí pé yóò ṣe ohun tuntun tó ti sọ.
Because he's going to do two new things he has said.
Torí pé yóò fi ọwọ́ agbára rẹ̀ hàn.
Because he is going to touch us with his powerful hand.
Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
I want us to thank him with this.
Jésù mà ṣeun fún oore rẹ lórí ayé mi.
Jesus, thank you for your great work in our life.
Jésù ṣeun fún oore rẹ nínú ilé mi.
Jesus, thank you for your great work in our house.
Jésù ṣeun fún oore rẹ nínú ìdílé mi.
Jesus, thank you for your great work in my family.
Jésù ṣeun fún oore tó ṣe lónìí nínú ayé mi.
Jesus, thank you for what you are going to do today in my family.
Wọ́n tí ó fi ògo rẹ hàn.
You that will show your forth your glory.
Wọ́n tó fi ọlá rẹ hàn.
You that will show forth your honor.
Wọ́n tó fi ògo ìwọ Ọlọ́run hàn.
You that will show forth the glory of God.
Wọ́n tí ó fi ọlá rẹ hàn.
You that will show forth your honor.
Fẹ́ kó dúpẹ́ fún ohun tí Jésù yóò ṣe
I want you to thank him for what Jesus is going to do in your family today.
nínú ayé rẹ lónìí. Mo fẹ́ kó dúpẹ́ fún ohun tó ti ń ṣe lọ́wọ́lọ́wọ́.
For what he's going doing at present.
Mo fẹ́ kó dúpẹ́ fún àrà tí ó fi ayé rẹ dá.
For the wonders he's going to perform in your life.
Mo fẹ́ kó dúpẹ́ fún ọwọ́ agbára tí ó fi kàn ọ́.
For the powerful hand he's going to use to touch you.
Mo fẹ́ kó yìn ín fún ìpamọ́ gbogbo.
I want you to praise him for his
Ọba tó pa wá mọ́ lọ́wọ́ ewu gbogbo.
the one who keeps you from every evil.
Ọba tí ò jẹ́ kí ewu ayé kó wọ ayé wa.
God who has not made the evil of the world to befall you.
Ọba tí ò jẹ́ kí ipá ọ̀tá kó ká wa.
God who has not made the end of the enemy to reach you.
Mo fẹ́ kó ní mo fẹ́ ká gbé ga ní àárọ̀ yìí.
I want you to exalt him this morning.
Òun náà ni mo fẹ́ ká fi gbogbo ògo fún.
He is the one I want us to give all the glory to.
Òun mo fẹ́ kó ní gbogbo èèyàn pápátá.
I want him to own all the glory.
Ẹni máa Ísírẹ́lì, a yìn ọ́ torí pé ìwọ ni Ọlọ́run.
The Holy One of Israel will praise you because you are God.
A gbé ọ ga torí pé agbára rẹ ká.
We exalt you because your power is able.
A yìn ọ́ lógo torí pé ìwọ ni Ọlọ́run.
We thank you because you are going to because you are God.
Dúpẹ́ fún ohun tó jẹ́.
Thank you for who he is.
Dúpẹ́ fún ohun tó jẹ́.
Thank him for who he is.
Dúpẹ́ fún ohun tí ó ṣe inú ayé rẹ.
Thank him for what he's going to do.
Dúpẹ́ pé kò gbàgbé ẹsẹ̀.
Thank him for because he has not forgotten you.
Torí pé ní ọwọ́ rẹ̀, ó lóun ti kọlà rẹ sí ọwọ́ òun.
Because in his hands, he said he has already made marks.
Ó ń da your work continue before me.
Wípé iṣẹ́ wa ń tẹ̀síwájú ní ọwọ́ òun.
Tọ́lọ́run bá wọ ọwọ́ ẹ̀, àwa ló rí ń bẹ̀.
When God sees his hands, he sees you.
Torí pé ó ti kọ ọ́ nílà sínú ọwọ́.
Because they already made the mark on you.
Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́.
Thank this Jesus for the Savior of your soul.
Ó dúpẹ́ fún ìgbàlà ọkàn mi. Olúwa, mo dúpẹ́ fún ìgbàlà ọkàn ayé mi.
I thank you for the Savior of my life.
Wọ́n tó gbà mí lọ́wọ́ ikú.
You that saved me from death.
Wọ́n tó gba ayé mi lọ́wọ́ àrùn.
You that saved my life from diseases.
Wọ́n tó gbà mí lọ́wọ́ ogun ọ̀tá.
You that saved me from the word of enemy.
Ó yá, ó yá, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù.
Now thank this Jesus.
Mo fẹ́ kó gbé Jésù yìí ga.
Exalt this Jesus.
Mo fẹ́ kó yìn ín.
Exalt this Jesus.
Mo fẹ́ kó gbé ga sẹ́.
I want to exalt him.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
I want to thank him.
Mo fẹ́ kó fi gbogbo ògo fún.
I want to give him all the glory.
Jésù ó mà ṣeun.
Jesus, thank you.
Jésù ó ṣé o.
Jesus, thank you.
Alágbára gíga, ó ṣé o.
Powerful man, we thank you.
Alágbára gíga, ó ṣé o.
Powerful man, we thank you.
Ẹba tó pọ̀ nípa tagbára, ó ṣé.
God is mighty in power.
Bàbá, màá fi yìn, màá fi yìn, màá fi yìn fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìnyín. Kò gbowó, kò gbòbí, bóyá ń wà fún lówó sẹ́. Màá fi yìn, màá fi yìn fún Jésù tó gbà mí là. Màá fi yìn, màá fi yìn, kábí, màá fi yìn, màá fi yìn fún Jésù. Kò béèrè, kò béèrè ìrànlọ́wọ́ mi bí kò ṣe yìnyín. Kò béèrè, kò gbòbí, bóyá ń bá fún lówó sẹ́. Màá fi yìn, màá fi yìn fún Jésù tó gbà mí là. Mo fẹ́ kó dúpẹ́. Màá fi yìn, màá fi yìn, màá fi yìn fún Jésù. Kò béèrè, kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìnyín. Ó yá, kò gbowó, kò gbòbí, bóyá ń bá fún lówó sá. Màá fi, màá fi fún Jésù tó gbà mí là. Màá fi, màá fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Màá fi, màá fi fún Jésù alágbára ó. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìí. Kò gbowó, kò gbowó, kò gbòbí, bóyá ń bá fún lówó sá. Màá fi, màá fi fún Jésù tó gbà mí là. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to thank this God.
Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Jésù.
Thank Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Jésù.
Thank Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore tó ṣe tó ṣe nínú ayé rẹ.
Thank Jesus for what He has done in your life.
Kábíyèsí, o ṣé o.
Our King, thank you.
Jésù, o ṣé o.
Jesus, thank you.
Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ìyanu.
Thank Jesus for the wonderful thing.
Jésù, o ṣé o. Dúpẹ́ Jésù, o ṣé.
Jesus, thank you. Jesus, thank you.
Jésù, o ṣé o.
Jesus, thank you.
Jésù, o ṣé o.
Jesus, thank you.
Èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn ọ́ bàbá. Ọwọ́ rẹ̀ dà. Èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn ọ́ bàbá o. Àwa ò yìn ọ́ bàbá. Àwa ò yìn ọ́ alágbára o. Èmi ò yìn ọ́ Jésù.
Ọlọ́run alààyè. Mo fẹ́ kó yin Ọlọ́run tó dá ọ síṣẹ́. Alágbára tó pọ̀ ọmọ lọ́wọ́ ewu gbogbo. Alágbára tó kó yọ lọ́wọ́ ibi ayé. Aláàánú rẹ ò, olóore ọ̀fẹ́. Abániṣe òde ọ̀run, bàbá mi àgbà. Ó yá, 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 ó yá. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Mo fẹ́ kó o gbéga sẹ́. Mo fẹ́ kó o rí Ọlọ́run tó ṣe lórí ayé rẹ ò tọmọtọmọ. Bàbá Jésù lọ́ba tó ń ṣiṣẹ́ ìyanu o. Òkùnkùn gbọ́ ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ ní iná tí kò lè yìnyín. Jésù lọ́ba, Jésù lọ́ba tó ń ṣiṣẹ́ ìyanu, alágbára ni o. Òkùnkùn gbọ́ ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ ní iná tí kò lè yìnyín. Jésù lọ́ba tó ń ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́ ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ ní iná tí kò lè yìnyín. Ó yẹ dúpẹ́ Jésù lọ́ba. Bàbá tó ń ṣiṣẹ́ ìyanu alágbára. Òkùnkùn gbọ́ ọ̀rọ̀ agbára rẹ̀ ò fò lọ. Tàlẹ́ ní iná tí kò lè yìnyín. Èmi ò yìn ọ́ bàbá o. Lórí ọmọ, lórí aya, èmi ò yìn ọ́ bàbá. Ó yá, èmi ò yìn ọ́, ó ṣé o. Èmi ò yìn ọ́ Olódùmarè o. Kábíyèsí. Èmi ò yìn ọ́ bàbá alágbára. Èmi ò yìn ọ́, ó ṣé o. Èmi ò yìn ọ́ Olódùmarè sẹ́ ọ́. Ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Èmi ò yìn ọ́ bàbá. Yó yó ijó Jésù. Yó yó ijó Jésù. Yó yó ijó Jésù. Olúwa ti jọba. Ó yá nínú ayé mi o. Yó yó ijó Jésù. Jó jó ijó Jésù. Jó jó ijó Jésù. Olúwa ti jọba. Ó yá nínú ayé wa o. Jó jó ijó Jésù. Jó jó ijó Jésù. Jó jó ijó Jésù. Olúwa ti jọba nínú iṣẹ́ rẹ̀ o. Ó yá, ó yá, jó jó ijó Jésù alágbára, jó jó ijó Jésù. Jó jó ijó Jésù. Olúwa ti jọba. Bàbá Olúwa dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ òṣì láyé sá. Mo yìn bàbá lógo. Ó yẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa dá mi sí dòní o. Tọmọtọmọ. Mo dẹni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ ikú. Mo bọ́ lọ́wọ́ àìsàn láyé. Ó yá, ó yá, ó yá, ó yá o. Mo yìn Ṣàánú fún ọ.
Thank Jesus who have mercy on you.
Dúpẹ́ lọ́wọ́ ọjọ́ ọba tó ṣàánú fún ọ sẹ́.
Thank this God that bestowed mercy upon you.
Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó gbọ́ ọ.
Thank this Jesus that saved you.
Jésù ṣe fún oore tó ṣe nínú ayé mi.
Thank you for what you have done in my life.
Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí gbà sẹ́.
For the grace you have received from Him.
Dúpẹ́ fún àánú tó fi kàn ọ́.
Thank you for the mercy He has used to touch your life.
Dúpẹ́ fún ọwọ́ agbára ńlá tó wọ orí sẹ́.
Thank you for the powerful hand that searched for you.
Jésù ṣé o.
Jesus, thank you.
Jésù ṣé o.
Jesus, thank you.
Ọpẹ́ yẹ bàbá yìí.
He is worthy of our praise.
Òun ló ní gbogbo ọpẹ́.
He owns all the praise.
Gbogbo ògo yẹ ọ́ Jésù sẹ́.
All the glory belongs unto Him, Jesus.
Lórí ayé mi ni.
Over your life, over the life of my children, over my household.
Lórí ayé ọmọ mi ni. Nínú ilé mi gbogbo. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí.
Thank this for His grace.
Jésù ṣé o.
Jesus, thank you.
Yìn Olúwa. Yìn Olúwa. Àánú rẹ̀ wà ìyá èka. Yìn Olúwa. Yìn Olúwa. Àánú rẹ̀ wà kábíyèsí èka. Àánú Ọlọ́run yìn Olúwa. Ìyá tóbi jù. Àánú rẹ̀ wà o. Ìyá óyá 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 ó yìn Olúwa. Yìn Olúwa. Àánú rẹ̀ wà kábíyèsí ìyá ọba tó gbé ayé rẹ̀ dìde lọ́wọ́ yà. Àánú rẹ̀ wà o. Óyá o ìyá ó yí ọ̀ká. Àánú ọba tó jò ṣègbé. Ìyá ọba tó wá wá rí àánú rẹ̀ wà lórí ọmọ, lórí aya sá, lórí ẹbí, lórí ọ̀rẹ́. Àánú rẹ̀ wà ó yí ọ̀ká. Ó àánú rẹ̀ wà. Sọ nípa oore ọ̀fẹ́, sọ nípa ìyanu rẹ̀ sẹ́. Àánú rẹ̀ wà kábíyèsí ìyá èèkà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí.
Thank Him for this grace, for the mercy, the one who saved you, the one who answers prayer, and that is going to the one who will make a great way.
Dúpẹ́ fún àánú. Ọba tí ó gbọ́ ọ lónìí. Ọba tó ń gbọ́ àdúrà. Èyí tí ó gbọ́ igbe ẹkún rẹ. Ọba tí ó lànà ńlá. Níbi ńlá kàn án lónìí.
And for you today, the God who is going to give you good things today, the God who is going to perform wonders today.
Ọba tí ó fi ohun rere lé ọ lọ́wọ́. Ọba tí ó ṣe ìyanu nínú ayé rẹ sẹ́. Fẹ́ kó gbé Ọlọ́run yìí ga, fẹ́ kó fi ìyìn fún.
I want you to exalt this God and give him praise.
Pé ìwọ Jésù, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ lórí ọ̀rọ̀ mi.
That the Jesus, you are worthy of it.
Alágbára ni ọ́.
You are a powerful man.
Alágbára ni ọ́.
You are a powerful man.
Mo kó wàá lo agbára ẹ lórí ọ̀rọ̀ mi lónìí.
I know you are going to use your powerful hands in my life.
Torí sọ pé àwọn tó bá wá ọ wá wó rí ọ.
Because you said those who search for you will surely see you.
Olúwa, mo mọ̀ pé màá rí ọ lónìí.
I know that I will see you today.
Mo sọ pé wàá sì yanjú ọ̀rọ̀ mi.
And I know that you are going to make a solution to my love today.
Wọ́n kó gbogbo ẹrù wo ayé mi kúrò.
That will take away my burden.
Ó sì fi ìsinmi fún ọkàn mi.
And it gives me rest for what he's going to do today.
Dúpẹ́ fún ohun tí ó ṣe nínú ayé rẹ lónìí. Dúpẹ́ fún ọwọ́ agbára tí ó fi kàn ọ́.
For the powerful hand you used to touch you today.
Dúpẹ́ fún ọwọ́ ìṣẹ́gun tí ó bá ayé rẹ dàpọ̀.
For the victory life is going to meet with you today.
Fọwọ́ agbára tí ó farahàn lórí ayé rẹ sẹ́.
For the powerful man that is going to show today.
Dúpẹ́ fún ọwọ́ ògo àti ẹwà rẹ̀ sẹ́.
For the glorious end and the beautiful one.
Jésù mọ̀ ṣeun.
That Jesus, thank you.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ.
Amen. Let's thank God. God, I've sinned against you.
Mo mọ̀ bẹ́ẹ̀, mo ṣẹ̀ sí ọ.
I know that I've sinned against you.
Mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ.
I know that I've sinned against your word.
Mi ì ṣe tó.
I know that I have not done enough.
Mi ì ṣe tó.
I know that I have not done enough.
Ìgbà tí wọ́n sọ pé òun ti ṣe tó, kò ní lè ṣe nǹkan tó yẹ kó ṣe wájú Ọlọ́run.
When you know that you have done enough, you not do what you are going to do.
Olúwa, mi ì ṣe tó.
You have not done enough.
Mi ì wà níbi tó yẹ kí n wà.
I am not where I'm supposed to be.
Bẹ́ẹ̀ ni pé tá a bá sọ pé àní ẹ̀ṣẹ̀.
Bible says if you say we do not sin, if you say you have not sinned here, whosoever say he has not sinned in that presence, in that presence, he has only taken God for a liar.
Ó ń tẹ́nìkan bá sọ pé òun ò ní ẹ̀ṣẹ̀ bí yìí o. Pé ẹni bá pé òun ò ní ẹ̀ṣẹ̀ níbi tó dó sí yìí o. Pé ó ti mú Ọlọ́run ní èké. Ó ní òtítọ́ ò sì sínú ẹni náà.
And know that no truth in him.
Ó ní ṣùgbọ́n ìgbà tá a bá mọra wa, pé a ti dẹ́ṣẹ̀.
But whenever You know yourself as a sinner, that you have sinned, this God is a truthful man to forgive you all your righteousness and not only forgiving you, but even to wipe your way to make it be a past, to make it be a past, to make it be a past, as if it has not happened.
Ó ní Ọlọ́run yìí olódodo ni láti dárí gbogbo àìṣedéédé jì. Pé kó tó dáríjì ọ nìkan àti láti wẹ̀ ẹ́ mọ́ kúrò ńbẹ̀, láti sọ́dọ̀ ohun ìgbàgbé nínú ayé rẹ, láti sọ́dọ̀ ohun ìgbàgbé, láti sọ́dọ̀ ohun ìgbàgbé bẹ́ẹ̀ pé kò ṣẹlẹ̀ rí. Ah, bẹ́ẹ̀ ni ó rí.
And that is Let's thank this God.
Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ.
I have sinned against you.
Mo mọ̀ bẹ́ẹ̀.
I know.
Olúwa, dáríjì mí.
Father, forgive me.
Jẹ́ ráàánú gbà.
Let me receive mercy.
Ọwọ́ àánú máa bọ̀ wá.
Let your mercy Use your grace hands to touch me.
Ọlọ́run, fọwọ́ oore ọ̀fẹ́ rẹ gbà mí. Olúwa, fọwọ́ oore ọ̀fẹ́ mú mi lónìí.
Father, use your grace hands to touch me.
Ẹ̀jẹ̀ rẹ kó ṣàn sórí mi.
Let your blood be upon me.
Ẹ̀jẹ̀ rẹ kó ṣàn sórí ayé mi.
Let your blood be upon my life.
Ẹ̀jẹ̀ rẹ kó ṣàn sórí ọ̀nà mi gbogbo.
Let your blood be upon my journey.
Ẹ̀jẹ̀ rẹ kó ṣàn sínú ilé mi.
Let your blood be upon my house.
Olúwa, fọwọ́ àánú ńlá rẹ kàn mí.
Use your hands to touch me.
Jẹ́ kí ayé mi kó ráàánú gbà.
Let myself receive.
Ẹ ṣàánú fún mi lónìí.
Have mercy upon me.
Ẹ ṣàánú fún ayé ọmọ mi.
Let my heart receive Father, have mercy of my journey.
Ẹ ṣàánú fún ìrìn àjò mi. Ẹ jẹ́ ráàánú gbà.
Let me receive mercy.
Ẹ jẹ́ ráàánú gbà.
Let me receive mercy.
Olúwa, dáríjì mí.
Father, forgive me.
Olúwa, dáríjì mí.
Father, forgive me.
Olúwa, dáríjì mí.
Lord, forgive me.
Mọ́nà lanu kó gbàdúrà. Béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yẹn.
Ask for the forgiveness.
Kọ́lọ́run kó dárí ẹ̀ṣẹ̀ jì ọ́. Jésù, dáríjì mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí.
Let your mercy wipe away my sin.
Tọ́lọ́run bá ti rí ẹ̀jẹ̀ rẹ̀, ó ní tóun bá lè rí ẹ̀jẹ̀ náà, òun ó ré kọjá.
When God sees his blood, and if I can see that blood, I will move pass over it.
Ó ní tóun bá ti rí ẹ̀jẹ̀ náà, ibi ò ní wọlé rẹ̀.
If I can see that blood, no evil will come unto you.
Tóun bá ti rí ẹ̀jẹ̀ náà, ibi ò ní ṣẹlẹ̀ sí ọ.
If I can see that blood, no evil shall happen unto you.
Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí.
Let your blood be upon me.
Ẹ̀jẹ̀ Jésù yí ayé mi ká.
The blood of Jesus surrounds me.
Orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó ṣàn lórí mi.
Let your blood be upon me.
Ẹ̀jẹ̀ Jésù ṣàn lé mi.
Let your blood begin to flow upon me.
Ẹ jẹ́ gbàdúrà sẹ́ lórí ọmọ rẹ gbogbo, lórí òní rẹ.
Call the name of Jesus. Over your children. Over your household.
Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ ṣàn.
Let your blood be upon me.
Ẹ̀jẹ̀ Jésù ṣàn lọ́wọ́lọ́wọ́.
Let your blood begin to move upon me.
Orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí.
Your blood be upon me.
Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí.
Lord, your blood be upon me.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Kí ọwọ́ ogun kó dákẹ́.
Let the word of Let the word of fight be upon
Kí ọwọ́ ìjà kó dákẹ́. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Kí n dẹni mímọ́ ní orúkọ Jésù. Ọmọ náà lanu kó gbàdúrà kí Olúwa kó dẹ ẹ̀jẹ̀ rẹ̀ lé ọ lórí lọ́wọ́lọ́wọ́ báyìí. Jésù, dẹ ẹ̀jẹ̀ lé mi lórí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Wọ́n tó tí ì ṣe àkíní yẹn.
You are here to share it.
It's a duty.
It's your duty to share it.
Ẹ jẹ́ ká ṣe. Hallelujah, ọ̀fẹ́ ni. Ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ó yá, ó yá o. Ẹ̀jẹ̀ rẹ̀ ló, ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ló gbà mí là. Ẹ̀jẹ̀ rẹ̀ ló gbà mí là. Alágbára gíga. Ẹ̀jẹ̀ rẹ̀ ló gbà mí là. Olórí ogun o. Ẹ̀jẹ̀ rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ tí Ẹ̀jẹ̀ Jésù
I said the blood of Jesus.
is the life of Jesus.
Ó ní ayé Jésù.
Tó bá ń pè fún ẹ̀jẹ̀ Jésù,
If you are calling upon the blood of Jesus,
ò ń béèrè fún ayé Jésù.
you are calling for the life of Jesus.
Because Bíbélì sọ fún mi pé ó ní the life of a man
Because Bible says, ó ní ayé ènìyàn,
is in the blood.
ó wà nínú ẹ̀jẹ̀.
The life of a man ó wà nú ẹ̀jẹ̀.
Ayé ènìyàn is in the blood.
Tẹ́jẹ̀ bá gbẹ mára olú ẹ̀ lára,
When blood dries, the life is gone.
life yẹn lọ nìyẹn. Gọ́nà náà ń pè é.
Bless.
Ẹ pe orúkọ Jésù sẹ́.
Call the name of Jesus.
Ìwọ Jésù, jẹ́ kí ẹ̀mí ìyè tí ń bẹ nú orúkọ rẹ,
You Jesus, let the powerful life that is there in your name,
ìyè tí ń bẹ nú ẹ̀jẹ̀ rẹ,
let the life that is there in your blood be upon my life right now.
kó bà lé ayé mi lọ́wọ́, kó wọnú ayé mi sẹ́, kó sọ ayé mi di ìyè, káyé mi kó ní ìyè, kó gbogbo tó ti kú nú ayé mi o, gbogbo tó ti kú nú ìran mi, fún rere sẹ́, kó sọjí.
Let it be upon my life right now. Make it my life new. Let my life receive everything that is dead in my life, everything that is dead in my generation, for good things. Let it arise.
Ohun tó ti kú ní ìrìn àjò mi, kó padà sí pípò, kí egun gbígbẹ mi kó di ààyè.
Everything that is dead in my journey, let it be positioned. Let every dry bone, let it be alive.
Ọmọ náà lanu kó gbàdúrà.
Let all orúkọ Jésù, gbogbo gbígbẹ tó nínú ayé mi máa bọ̀ sí àyè.
Orúkọ Jésù, orúkọ Jésù, ilé àmàkàpàrúsàtẹ, ìyè
Agbára tó wà
Lórúkọ Jésù,
tí ń bẹnu orúkọ Jésù wọnú ayé mi.
agbára tó wà ní orúkọ rẹ, ní orúkọ Jésù, Olúwa
Manana masuteli parusate, orúkọ
gbogbo
Daddy, gbogbo egun gbígbẹ nínú ayé mi.
Jésù, làtàtàlì parusate, ẹ̀jẹ̀ Jésù sọ ayé mi jí.
Daddy, speak your word. Ní orúkọ Jésù, Olúwa sọ ọ̀rọ̀ rẹ sínú ayé mi.
Ó dán kí n rí tèmi mọ́ láyé.
Sọ ọ̀rọ̀ rẹ sínú ayé mi.
Ó gbúdọ̀ wá wòran o, ayé ò gbúdọ̀ míìsì ẹ̀.
Sínú ayé àwọn ọmọ mi, sọ ọ̀rọ̀ rẹ sínú ayé mi.
Màkàlì bakusha tẹ́lì kàtà.
Ayé ọkọ mi, ayé ìdílé mi, ayé iṣẹ́ sọ ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù.
Ó yá, ó yá, ó yá, ó yá, àkókò rẹ ò gbúdọ̀ ṣòfò. Ìnana makuta kaparusata, lánàá kó gbàdúrà.
Ọ̀rọ̀ rẹ tó dá ìdè, ọ̀rọ̀ rẹ tó sọ nǹkan di ní orúkọ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù ó yá wọnú ayé mi.
Ẹ̀jẹ̀ Jésù wọnú ayé mi.
Agbára tí ń bẹnu ìyè Jésù, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Agbára tó ń wọlé ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù wọnú ayé mi ní orúkọ Jésù.
Amen.
Àmín.
Agbára kan wà ní ìyè Jésù èyí tó sọ Jésù di ààyè.
There is power that is there in the life of Jesus that made Jesus to come alive.
Ó ní áńgẹ́lì Olúwa sì sọ̀kalẹ̀ wá, ó sì yí òkúta bojì náà kúrò.
He said the angel of God descended and he moved away that stone.
Ó dán kí áńgẹ́lì tó sọ̀kalẹ̀ nítorí ayé rẹ lónìí.
The guy is a must for an angel to come down and move away every stones of sickness, and move away every stones of death, and make a way for you.
Kó yí gbogbo òkúta ibojì àìsàn kúrò, kó yí gbogbo òkúta gbèsè kúrò, kó lànà àbáyọ kù ọ́. Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Áńgẹ́lì Olúwa sọ̀kalẹ̀ wá.
Angel of God descends down and move away everything disturbing my life.
Ẹ yí gbogbo tó ń dí ayé mi lọ́wọ́. Ẹ yí gbogbo tó dààmú ọkàn mi kúrò.
Move away everything that is disturbing my soul.
Ẹ mú ọwọ́ ogun ìkú ònú ayé mi.
Move away every problem in my life.
Ẹ mú ọwọ́ ọ̀tá ìkú o.
Move away every hands of enemy in my life.
Ẹ jẹ́ kí ayé mi kó gbóhùn rere.
Let my life receive good news.
Ẹ jẹ́ kí ayé mi kó rí ohun rere mú.
Let my life receive that good thing.
Ọmọ náà lanu kó gbàdúrà.
Turn down to prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù.
Lórúkọ Jésù, gbogbo lórúkọ Jésù ẹ máa yí kúrò.
Áńgẹ́lì Olúwa sọ̀kalẹ̀ lọ́wọ́ bá yọ.
Ní orúkọ Jésù, sọ̀kalẹ̀ wá ní orúkọ Jésù, wá ṣe ohun ọ̀tun nínú ayé mi.
Agbára jíǹde tí ń gbé ayé ẹni dìde, orúkọ Jésù kó sọ̀kalẹ̀ sínú ayé rẹ.
Áńgẹ́lì Olúwa sọ̀kalẹ̀. Ní orúkọ Jésù, áńgẹ́lì Olúwa sọ̀kalẹ̀ sínú ayé mi.
Ó dán kó rí mú, ó dán kó rí gbà,
Lórúkọ Jésù,
Sọ̀kalẹ̀ sínú ayé mi.
ó dán kó rí sẹ́nu ọdún yìí, ó
lórúkọ Jésù,
Sọ̀kalẹ̀ sínú ayé mi.
dán kí ọ̀nà àbáyọ rẹ kó là.
Sọ̀kalẹ̀ sínú ayé mi.
Ó dán kó wo ogun kó kú o.
Sọ̀kalẹ̀ sínú ayé mi. Sọ̀kalẹ̀ sínú ayé mi.
Áńgẹ́lì Olúwa sọ̀kalẹ̀ wá.
Ní orúkọ Jésù, sọ̀kalẹ̀ sínú ayé mi.
Ẹgbàre mi fún mi, ẹgbàre mi fún mi.
Sọ̀kalẹ̀ sínú ayé mi. Sọ̀kalẹ̀ sínú ayé mi ní orúkọ Jésù.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o.
Amen.
Mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Óyá óyá òyì tí orí mi á ti dára, mo débẹ̀ o. Óyá bàbá, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Lórí ọmọ mi, mo dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Bàbá yìí tí orí mi á ti dára, mo débẹ̀ o. Ọ̀dọ̀ rẹ̀ ní alágbára ni o. Òun ló ní kó wá, Dọ́dọ̀ Jésù, mo débẹ̀ o. Kábíyèsí, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ó yá o, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Ó yá, ó yá o, ibi orí mi á ó jẹ́ kó rẹ̀ kó sọ̀rọ̀ o. Ó yá, ó yá o, ibi ayé mi á ti dára, mo débẹ̀ o. Jésù, ibi orí mi ó yá náwó agbára jáde lọ́wọ́ kiri. Bàbá o, ibi ayé mi á ti dára, mo débẹ̀ sẹ́ o.
Ibi orí mi á ti dára, mo débẹ̀ o.
Ó yá, ó yá, ibi ayé mi á ti dára, mo débẹ̀ o. Jésù,
Ibi ayé mi á ti dára, mo débẹ̀ o.
Ibi ayé mi á ti dára, mo débẹ̀ o. Ó yá, ó yá, yìí. Níbo ló tún fẹ́ lọ, Jésù? Ìwọ la bá lè ṣe o. Ó yá, ó yá, ibi ayé mi á ti dára, mo débẹ̀ sẹ́ o.
Ibi ayé mi á ti dára,
Ó yá, gbàdúrà iná máa ṣàlàyé kọ́. Ibi ayé mi á ti dára, mo débẹ̀ sẹ́ o.
Ibi ayé mi á ti
Ojú òkú tí ayé àwọn èèyàn yìí. Ah, ibi ayé mi á ti dára. Àmì ọ̀rẹ́ náà. Ó yá, ó yá o.
Ibi ayé mi á ti dára,
Làkópa sọ́tọ̀. Ó yá, gbàdúrà, ibi ayé mi á ti dára, mo débẹ̀ sẹ́ o.
Ibi ayé mi á ti
Alágbára àwọn agbára ńlá. Ó yá, ó yá o. Ibi ayé mi á ti dára, mo débẹ̀ o. Bàbá.
Ibi ayé mi á ti dára,
Ó ibi ayé mi á ti dára, mo débẹ̀ o. Bàbá o, ibi ayé mi á ti dára. Ó dẹ́kun ọlọ́mọ bí láyé. Bàbá, ibi ayé mi á ti dára, mo débẹ̀ o. Ìwọ ló ní ìwà ibi ayé mi á ti dára. Ó yá, náwó agbára jáde, ibi orí mi á ti dára, mo débẹ̀ o. Èmi ò mọ̀ bóyá ọ̀rọ̀ rẹ̀ lẹ tẹ̀lé.
I don't know if it is what you are following.
Èmi ò mọ̀ bí ọ̀rọ̀ rẹ̀ ló gbàgbọ́.
I don't know if it is what you believe.
Ṣùgbọ́n ó sọ ní ó ní ẹ wá sọ́dọ̀ mi.
But he said, "Oh, come unto me,
Ó ní ẹ̀yin tí ń ṣiṣẹ́,
all you that are laboring,
èyí tí a dẹrù lé lórí.
and you that have been heavy laden.
Ó ní àjàgà tòun rọrùn.
My yoke is easy
Ó ní ẹ̀rù tòun sì fúyẹ́.
and my burden is light."
Paríparí gbogbo rẹ̀.
The end of it all is, he said, "I will give rest unto your soul."
Ó ní òun ó fi ìsinmi fún ọkàn yín. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Mo tọ̀ wá.
I have come unto you.
Àìrọ́mọbí ló ń dààmú ayé mi, bàbá.
It is barrenness that is worrying my life.
Àìríṣẹ́ṣe ló ń dààmú ayé mi.
It is joblessness that is worrying my life.
Àìlákòjọ ni.
It's not gathering good thing that is bothering my life.
Mo mò ń tiraka títí kò gbà kò gbà.
I've been struggling and it's not yet.
Àìríwèé gbé ló ń dààmú ọkàn mi o.
I not having green card is what that is bothering my life.
Ó agbára tí ń darí dànù mọ́ mi lọ́wọ́.
That is throwing away
Ẹ Jésù, mo dọ́dọ̀ ẹ lónìí.
Jesus, have come unto you Father, give rest unto me.
Ó yá, fi ìsinmi tó sọ fún mi. Ayé mi ò gbúdọ̀ dàrú mọ́.
My life must not be in confusion again.
Màtọ́bìlà kúṣà tẹ́nìkàbà. Àwọn ogun kò kò nú ayé mi sẹ́.
The help of enemy be
Àwọn ànánú kò gbàdúrà.
In the name of Jesus.
Jésù. Ìwọ ló ní kí n wá sọ́dọ̀ ẹ lónìí.
I said I should come unto you.
Ìwọ ló ní kí n gbé ogun ayé mi wá.
I should come unto you.
Ìwọ ló ní kí n wojú ẹ sẹ́.
I should look up unto you.
Ìwọ ló ní kí n ké pè ọ́.
Call on you.
Ẹ gbọ́ orúkọ Jésù.
Name of Jesus.
Ìdààmú ayé mi parẹ́.
Problem disappear.
Ìwọ ogun mi parẹ́ lónìí.
Problem of my life disappear.
Olúwa bógun mi wí.
Father, move away my problem of my life.
Olúwa bógun mi wí.
Move away the problem of my life.
Olúwa bógun ayé mi wí.
Go against the problem of my life.
Olúwa bógun àrọ́mọbí wí.
Go against the problem of Call the name of Pray.
Orúkọ Jésù. Gbàdúrà sẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Ohun tí mo rí ni jígà.
What I said, I can say the jigger.
Bẹ́ẹ̀ ni mo rí ohun tó fi ń dig ilẹ̀ yẹn.
That thing that used to dig ground.
I will not say shovel. Ṣé digger náà ni? Wọ́n fi ń dig nǹkan. Wọ́n pọ̀ Ọlọ́run fẹ́ wú nǹkan jáde fún
I know God is really ready to bring out something.
Irinṣẹ́ is an instrument. Ọlọ́run fẹ́ wú nǹkan jáde fún ọ.
God wants to bring out something.
Gbogbo ògo tó ti tí ayé ti rì mọ́lẹ̀ pàápàá.
Every glory that is already buried, God is going to bring them out.
Ọlọ́run yóò wú jáde lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun tí ayé dè mọ́lẹ̀ mọ́ ọ lọ́wọ́.
What has been buried in your life.
Gbogbo ìpín tán ti rì sínú kòtò.
Every good thing that has been destiny.
Jésù, wọ́n rì mọ́lẹ̀ pátá.
Everything that is
Jésù wọ́n rì mọ́lẹ̀.
Jesus was buried.
Wọ́n kò yẹ kó tún bury ẹnìkan.
Not that he was only buried.
Ibi táyé tún wicked dé.
To show the weakness of the world.
Ẹ lọ dòkúta bò kó kú yányán bẹ́ẹ̀ ni.
They even used stones to cover it again.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá ń gbé kó kú níbi tó wà ń.
Some people have said you should die where you are.
Débi táwọn ṣayé rẹ dé pé ò lè rí mú.
That where you are, there's no solution to it again.
Ṣùgbọ́n alágbára kan wà tí í ṣe Jésù.
But the powerful man that is called Jesus.
Ṣùgbọ́n alágbára kan wà tí í ṣe Jésù.
The powerful man that is called That said you should come unto him.
Ètò ní kó wá tó tọ̀ wá ní àárọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù.
Now call on him.
Olúwa fọwọ́ agbára fà mí dìde mi tó ayé ju ayé mi sí.
Use your hand to bring out my life where I have been thrown.
Gbogbo tán rí ìpín ìmọ́lẹ̀ sí.
Where my destiny has been buried.
Ọ̀run wú jáde.
Host of heaven, bring them out.
Gbogbo ògo tí ayé ti tì pa.
Every buried glory.
Ó yá, Ọlọ́run ṣí ilẹ̀kùn yẹn lọ́wọ́.
Host of heaven, open
Ọmọ náà lanu kó sọ́dà dúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo ògo tí kàpàkìkà tí ń rákò. Gbogbo ògo tí ayé ti rì mọ́lẹ̀. Manamba kúṣe tètè leboko palabakaja. Malamanama kó ṣàndéléboko parúṣẹ tẹlebo. Gbogbo agbára kágbá tí ń bá ayé rẹ fínra. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù. Olúwa tẹrí agbára náà bá. Olúwa tẹrí agbára náà bá. Olúwa tẹrí agbára náà bá. Gbogbo ọwọ́ ìkà ènìyàn jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Mo ní you are a spirit being.
Ó jẹ́ ẹ̀mí ẹ̀mí.
Ẹ̀mí ni ọ́. Ẹ̀mí ni ọ́. Ọ̀tá náà tó ń bọ́ ọjà, ó ń fi ẹ̀mí bá àwọn náà jà ni.
The enemy even fighting with you is fighting with you in the spirit.
Because òun náà ló fi ń jẹ́ pé kí wà débì kan, nǹkan ò rí nǹkan kan tó
That is why when you get to somewhere, you see some spirits Because it's working against your spirit.
torí ẹ̀mí rẹ náà ló ń bá jà. Pé kéèyàn máa gbé nǹkan ṣe wákàtí pé nǹkan kan ò kàn ṣe àyíká kò mú nǹkan kan jáde wá.
You just think that you are just struggling, nothing's coming out.
Ẹ porúkọ Jésù sẹ́.
Call the name of Jesus.
Olúwa tú mi sílẹ̀.
God free me today.
Olúwa tú mi sílẹ̀.
God free me today.
Lọ́wọ́ ogun ìbínibí.
From this generation's problem.
Lọ́wọ́ ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
From the generational problem.
Olúwa tú mi sílẹ̀.
God free me.
Mo fẹ́ gba ìtúsílẹ̀ lónìí.
I want to receive freedom today.
Lọ́wọ́ tó ń dààmú ayé mi.
For those things troubling my life.
Lọ́wọ́ agbára tí ò jẹ́ kí n rí ọ̀nà.
For the hand that doesn't want me to For that powerful hand that
Lọ́wọ́ agbára tó fi ọ́ sípò tó wà yẹn. Ibi tó wà látijọ́ yẹn náà ló wà látijọ́ yìí.
You have been stagnant where you are.
Àǹtí kìíní ò tí ì change látijọ́ yìí.
This auntie has this thing not changed.
Brother, ibi tó fi ọ́ sí náà ló ṣì wà.
Brother, you have been there for years.
Ó yẹ mú mi jáde mi tí mo wà.
God bring me out.
Ẹ mú mi jáde mi tí ayé ayé mi sí.
God bring me out where I've been thrown to.
Ẹ jẹ́ kí ọwọ́ ogun kó parẹ́ o.
Let this powerful hand I want to see glory.
Èmi náà fẹ́ rí ògo. Èmi náà fẹ́ rí ohun ẹwà.
I want to see the beauty.
Ó tó gẹ́ Olódùmarè. Ó tó gẹ́ Olódùmarè sẹ́.
Time for me.
Ó yẹ kó orúkọ jẹ́ ó tó gẹ́. Ìdààmú mi parẹ́.
This problem is enough.
Ìdààmú mi parẹ́.
This problem is
Parẹ́ lónìí. Ìdààmú ayé mi parẹ́. Ẹ̀gàn mi sá lọ. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Àdúrà ló ń gbà. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Óyá, óyá, óyá o. Ó ti tó gẹ́ o Jésù. Ìdààmú yìí. Ó ti tó gẹ́ o Jésù. Àṣetì iṣẹ́. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Tọ́wọ́ bá sọ pé ó tó gẹ́ lọ́lọ́run yóò bọ̀. Ìjọ tó bá ti ké pe Ọlọ́run kọ́ta rẹ̀ kó pẹ̀yìn dà. Ìjọ náà ọ̀tá rẹ̀ yóò pẹ̀yìn dà lẹ́yìn rẹ̀ o. Ó ti tó gẹ́ lórí ọmọ sẹ́. Ìdààmú ìpọ̀jù lórí ọkọ o. Ìdààmú ìpọ̀jù lórí aya, lórí ẹbí, lórí iṣẹ́, lórílẹ̀-èdè yìí. Ọlọ́run mi sá. Ó ti tó gẹ́ o Jésù. Kì má ròwó náà. Ó ti tó gẹ́ o Jésù. Ó yá, ó yá, ó yá. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó yá, sọ fún Ọlọ́run ńlá o. Ó ti tó gẹ́ o Jésù. Ìdààmú ìpọ̀jù bàbá o. Ó ti tó gẹ́ o Jésù. Lórí ayé mi. Jẹ́ kí ogun èṣù ayé mi. Anananananana gẹ́ o Jésù. Kò ní ronú para rẹ o. Gbogbo agbára tó fẹ́ depress ayé rẹ o, tó fẹ́ fi ọ́ sínú ìrònú. Ọ̀pọ̀lọpọ̀ ló pé I can't think, I can't get myself. Kíní ẹ̀ tí ó ti dé bá mi, mi lè sọ̀rọ̀ mọ́. Mo kàn dábẹ́ kí n tilẹ̀kùn mọ́, kí n tilẹ̀kùn mọ́lé, kí n máa kí n daṣọ borí nìkan. Depression ní jẹ́ bẹ́ẹ̀. Ó ti tó gẹ́ Olódùmarè.
Yá, mú kúrò. Olódùmarè ṣẹ́ o. Ìlànà máa sọ tó ní bẹ́ẹ̀ sẹ́tẹ̀. Óyá óyá, wá ràn mí lọ́wọ́. Wá gbè mí níjà o. Wá ràn ayé mi lọ́wọ́ o. Wá ràn mí lọ́wọ́ sẹ́. Kábíyèsí, wá ràn iṣẹ́ mi lọ́wọ́ o. Ilé bàbá, wá ràn mí lọ́wọ́. Ilé àmàkúrọ̀bà, wá ràn mí lọ́wọ́ o. Olódùmarè, wá ràn mí lọ́wọ́ sẹ́. O ẹlẹ́dàá mi, ràn mí lọ́wọ́ bàbá. Bèrè fún ìrànlọ́wọ́, o ò lè dáṣẹ́. Ó yá ó yá o. Olódùmarè, ràn ayé àyà wọn mi lọ́wọ́ lórí ọmọ gbogbo wàrà, lórí ọ̀dọ́, lórí àyà o, lórí ìlédè yìí. Sọ fún Jésù lórí gbogbo ọ̀nà mi, bàbá mi mọ́. Pé kó ràn ayé rẹ lọ́wọ́. Ah, kó ràn ọmọ rẹ lọ́wọ́ o. Iye Ọlọ́run mi, wá mi lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù mi tẹ wà.
Call the name of Jesus wherever you are.
Gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi.
God, raise help for my life.
Jẹ́ kí ẹ̀gàn yìí dópin lónìí.
Let this ridicule be put to an end in my life.
Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi.
Raise an help for my life.
Jẹ́ kí òṣì yìí tán lónìí.
Let this problem come to an end in my life.
Jẹ́ kí òṣì yìí tán lónìí.
Let the problem of my life come to an end.
Jẹ́ kí òṣì yìí tán lónìí.
Let the problem of my life come to an end.
Jẹ́ kí òṣì yìí tán lónìí.
Let the poverty come to an end in my life.
Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi.
Raise an help for my life.
Ẹ̀gàn mi dópin.
Let it come to an end.
Ẹ̀gàn mi dópin.
Let the humiliation come to an end.
Ìyà mi parẹ́ lónìí.
Let the problem come to an end.
Fẹ́ kó porúkọ Jésù.
Of Jesus.
Olúwa, ràn mí lọ́wọ́.
God, help me.
Ẹ̀tọ́ mi padà wá fún mi.
My rights come back to me.
Ẹ̀tọ́ mi padà wá.
My rights come back to me.
Olúwa, ràn mí lọ́wọ́ kí n borí ogun yìí.
Come help for let help for me.
Olúwa, mú mi jáde lọ́wọ́ ipò tí mo wà yìí.
Come out from this.
Ọmọlọ́run, béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Olúwa, ràn mí lọ́wọ́. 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 Kó o gbé ẹ̀tọ́ mi tí ayé rì mọ́lẹ̀. All what that belongs to you that have been buried. Gbogbo ohun tí ayé ti tì mọ́nú kòtò. Gbogbo ohun tí ayé ti tì sínú omi. Ask the Lord to help you to bring forth, to bring it out. In the name of Jesus. Ire mi jáde wá. Ire mi jáde wá. Ire mi jáde wá. Mo fẹ́ ṣe rere. Mo fẹ́ ṣe rere. Mo fẹ́ ṣe rere. Mo fẹ́ ṣe rere. Orúkọ Jésù. Mo fẹ́ ṣe rere. Ní orúkọ Jésù. Mo fẹ́ ṣe rere. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Me.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Àmín.
Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Ogun ayé mi wọlẹ̀.
The problem of my life be buried.
Ogun ayé mi wọlẹ̀.
Let the problem of my life be buried.
Ogun ayé mi wọlẹ̀.
Let the problem of my life be buried.
Ogun ayé mi wọlẹ̀.
Let the problem of my life be buried.
Ogun ayé mi wọlẹ̀.
Let the problem of my life be buried.
Ẹ má bínú torí kíní ẹ fẹ́ kú ni ló fà á. Ogun ayé mi wọlẹ̀.
Problem of my life be buried.
Ogun ayé mi wọlẹ̀.
The problem of my life be buried.
Ogun ayé mi wọlẹ̀.
The problem of my life be buried.
Ogun ayé mi wọlẹ̀.
The problem of my life be buried.
Ogun iṣẹ́ mi wọlẹ̀.
The problem of my job be buried.
Ogun ilé mi wọlẹ̀.
The problem of my house be buried.
Fẹ́ kó porúkọ Jésù dáadáa.
I want you to call the name of Jesus very well.
Ogun ayé mi kó wọlẹ̀.
Let the problem of my life be buried today.
Ogun ayé mi wọlẹ̀.
Let the problem of my life be buried today.
Porúkọ Jésù.
Call the name of Jesus.
Ogun ayé ọmọ mi wọlẹ̀.
Problem of the life of my children be buried.
Gbogbo ọwọ́ ogun kúrò nú ayé mi.
Let every hands of battle be
Gbogbo ọwọ́ ogun kúrò lórí iṣẹ́ mi.
Let the hands of battle be put on end.
Gbogbo ọwọ́ ogun kúrò ní ọ̀nà mi.
Let the hands of enemy put an end in my life.
Gbogbo ọwọ́ ogun kúrò ní ilé mi.
Every bands of
Mo fẹ́ kó porúkọ Jésù mi tó wà.
I want you to call the name of Jesus wherever you are.
Gbogbo ọwọ́ ogun.
Every hands of battle Every hands of battle in my life.
Gbogbo ọwọ́ ogun. Gbogbo ọwọ́ ìjà.
Every hands of battle in my life.
Gbogbo ọwọ́ ogun.
Every hands of problem in my life.
Gbogbo ọwọ́ ìjà.
Every hands of problem in my life.
Èyí tí ń dààmú ayé mi.
Fighting against my life.
Èyí tí ń gbé ayé mi sánlẹ̀.
That is nagging down my life.
Èyí tí ò jẹ́ kí n jẹ́ ohun tí ń jẹ́ ohun tí kí n jẹ́.
Not Making me to be what I'm supposed to be.
Gbogbo ogun tó ń fa ògo sẹ́yìn.
Every problem that is drawing back my glory.
Gbogbo ogun tí ń jíire gbé.
Every problem that is stealing my glory.
Ó yá, parẹ́ lónìí.
Destroyed in my life.
Agbọ́lá ńlá ni kò gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Màkàbàkù sàtàtàtà. Ọwọ́ ogun parẹ́ o. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ kí ká tó gbàdúrà yìí.
Before we take this prayer,
Ẹni tó sọ pé ó ní testimony, if you have a testimony,
the person that said she has or he has a testimony.
Anybody tó ní testimony,
If you ever who has a testimony,
you can call now. Ẹ lè pè nísìnyí.
you can call.
Jẹ́ kí n fi fóònù yìí sí vibrate, so tó bá ring so I can know.
You can call now.
Ẹ má bínú. So tó bá vibrate so I can able to pick it up. Hallelujah.
Amen.
So if anyone that have a testimony and to text me or somebody that and to share anyone, sha, so you can call to give your testimony. The line is open, and what the line is 240-593-2570. It's 240-593-2570. Ẹ má bínú pé I turn it upside down because the line ó better ju okay, somebody's calling now. Okay, hallelujah. Okay, praise the Lord. Hello. Hallelujah. Ẹ káàárọ̀.
Hallelujah. Ẹ káàsán.
Yes ma, yes ma.
Mo fẹ́ jẹ́rìí sí agbára Ọlọ́run.
Ẹni tó pè yẹn, jẹ́ kán sọ̀rọ̀ tán. I will call the person back. Ẹni tó pè lè kejì kejì tó pè yẹn. Ok, mo ń gbọ́ yín. Ẹ máa sọ̀rọ̀, màá ń gbọ́ yín mà.
Ṣùgbọ́n kí n tó sọ̀rọ̀ ẹ̀rí yẹn, mo fẹ́ kọrin kékeré sí fógo Ọlọ́run.
Ok.
Alágbára lọ́lọ́run
Ọlọ́run mi,
Alágbára
agbára ní Jésù mi. Bẹ́ẹ̀ ni.
Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ níkàwọ́.
Níkàwọ́ ṣe ohun tí kò lè ṣe.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Mo dúpẹ́ fún ìṣẹ́gun lọ́tùn lósì. Ní bá ní kí n kárí Olúwa, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lórí ẹ̀mí mi, fún ìrìn àjò ayé mi, gbogbo nǹkan tọ́lọ́run ṣe. Tó bá ti sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ náà ló ṣe máa ń sọ. Tó bá dẹ̀ tí lóun máa ṣe, bẹ́ẹ̀ náà dẹ̀ ló máa ṣe ń ṣe. Á tún surprise. When we were saying we are going to testify, mo wò ó, Olúwa, testimony mi dà? Arúgbó ọjọ́, èmi dẹ̀ ní ìpìlẹ̀ rí kan. Mo dúró títí tí lọ́ọ̀tọ́bà yẹn kìíní yẹn ò wá. Ọ̀lànà ibi tí mi ò tiẹ̀ fọkàn sí, ibi tí mo ti apply fún for like almost 2 years, mi ò tiẹ̀ gbẹ́ mi lọ sí rárá. Mail yẹn dé, mo ń wò pé kí ló wà nínú ẹ̀. Ìfá mi ti ẹ̀ rí, èèyàn kan ló kọ́kọ́ la attention mi sí. Nígbà tí máa wò ó, ọkàn mi kàn lọ padà tí nǹkan tẹ́ ẹ̀ ń sọ lọ́jọ́ kan tá à ń ṣe prayer, tẹ̀ sọ pé ah ah, èèyàn kan wà ń bí ẹ tẹ̀ dárúkọ mi wípé
Àgbọ̀yìn, ok, hello.
Ọlọ́run tó lọ́ọ́ máa fún ẹ nílé mi. Mo wò pé ah, hello.
Àgbọ̀ kan tẹ sọ, àgbọ̀ kan tẹ sọ lẹ́ẹ̀kan, kí lẹ sọ? Ẹ come again.
Ok, ẹ sọ nínú ìkan lára àwọn àdúrà tá a máa ń ṣe nípa ẹ sọ pé èèyàn kan wà níbí tí ó ti kọ́lé, pé ṣùgbọ́n Ọlọ́run ló máa tún fún nílé mi. So àná, ìgbà tí mo kàn máa wo mail kìíní àti apply fún for almost 2 years, and they just sent the mail and I just received it and I was so speechless. Mo kàn wò pé mi ì lè sọ̀rọ̀. Mo kàn wò pé, ah, this is too pleasant to be true. This is a pleasant surprise, month of pleasant surprises tí wọ́n sọ gangan gan òun lélẹ̀. Kéèyàn ṣe mọ̀, kéèyàn mú lẹ́tà dání, kéèyàn má lè sọ̀rọ̀, kéèyàn wò pé this is, Lord, you are too much. I just come to return all glory to him because he's a faithful God.
Hallelujah.
Tó bá lóun máa ṣe, he will do it.
Hallelujah. Amen.
The grace láti dúró de kọ́lọ́n kó fún gbogbo wa.
Àmín Jésù.
Ọ̀fẹ́ yẹn kọ́lọ́n kó fún wa.
Àmín Jésù.
Ah, Lord, I thank you. Lord, I bless your name.
Hallelujah.
I glorify you. I exalt you, Lord, in the name of Jesus.
Hallelujah. Hallelujah.
Praise the Lord.
Hallelujah. Ọlọ́run, a gbé ọ ga fún oore ọ̀fẹ́, a gbé ọ ga fún àánú, a gbé fún ohun tó ṣe nínú ayé arábìnrin yìí. A gbé fún pé ìwọ Ọlọ́run, ìwọ ni Ọlọ́run tó lágbára lórí ohun gbogbo. A gbé pé ìwọ Ọlọ́run ló ń ṣe yìí. A gbé fún ohun ògo àti ohun ẹwà nínú ayé wọn. Ẹni mọ Ísírẹ́lì, gba ọpẹ́. Ẹni mọ Ísírẹ́lì, gba ẹ̀yìn. Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gba ẹ̀yìn. Olúwa gbọ́ ọpẹ́. A gbé fún ohun ògo. A gbé fún arábìnrin wọn fẹ́ ọpẹ́ fún ìwọ Ọlọ́run fún ohun tó ṣe, pé ìwọ Ọlọ́run ló lè ṣe yìí. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gba ẹ̀yìn. A gbé péré tó ti ń bọ̀ sí, pé eré tí ń bọ̀ sí, Ire gbogbo lọ́nà gbogbo tó ń bọ̀ sí. A dúpẹ́ fún ire ọkọ̀, ire ọkọ̀ mọ́tò. A dúpẹ́ fún ire ọkọ̀ tó ń bọ̀. Ẹni máa Ísírẹ́lì, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Láìpẹ́ láì jìnnà, ire ọkọ̀ ń bọ̀. A dúpẹ́ fún ire yìí. Ẹni máa Ísírẹ́lì, gbọpẹ́, Olúwa gbàyìn. A dúpẹ́ pé ó ya arábìnrin lẹ́nu. A dúpẹ́ pé ó fi ohun ìyanu pàdé wọn ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, ma. Thank you for calling. Thank you. Olúwa ṣe. Yes, ma. Yes, ma. Ẹ má bínú lẹ́ẹ̀kan. Hello, ma. Hello, ma. Hello, mi mọ̀ bóyá mà ní. Hello.
Good morning, sir.
Yeah, I'm very sorry because somebody is on the line. That's why I'm okay. Good morning. Ẹ káàárọ̀.
Yes, sir. Yes, sir. My Yoruba is not so good, so I'll just say my testimony in English.
Okay, I will interpret for you. No problem.
Okay. I want to give glory to God.
Yes.
Because ever since I joined this program, I joined this platform when I was in my lowest moment of life.
Wọ́n náà wọ́n join àdúrà yìí nígbà tí pé àwọn wà wá sínú àdúrà yìí nígbà tẹ́ pé wọ́n ní ìdìrànlọ́wọ́ lọ́wọ́ Ọlọ́run.
Yes, I did. And then I can remember when I put in my papers there.
Wọ́n pa àwọn gbé ìwé wọn wọlé.
I was denied.
Wọ́n ní wọ́n sọ fún pé ó tì fún àwọn gbà táwọn gbé ìwé wọlé, wọ́n ló tì o.
Then I was looking for a place to find solace. I was just looking for help. I was looking for a place to find rest. And I stumbled upon this platform on YouTube.
Wọ́n náà wá bí táwọn ti wá ìsinmi, àwọn wá kó prayer yìí ní orí YouTube pé àwọn bá fọwọ́ tẹ̀.
During this October prayer, you declared that October was going to be our month of testimony, and I keyed into it.
Wọ́n sọ
I did everything. I did the fasting. I bought the clothes. I did everything.
Wọ́n sọ pé nínú October tá a sọ pé oṣù October yà jẹ́ oṣù ìyanu, pé àwọn gbàgbọ́ fún tó Olúwa sọ pé òun ó ṣe.
It was highly unexpected. I was not expecting anything because I had lost hope that anything was going to happen.
Wọ́n láwọn ti sọ wọ́n láwọn ti sọ̀rọ̀ ìtínú àwọn tó mọ̀ tán.
Just like that, on the 30th of October, just like that, I was not expecting anything.
Lọ́dún 30th
I was just living my life. I wasn't expecting that nobody was going to contact me on anything. I just got a mail that my case has been approved. Because I held on to God and I said, on this platform, it has been declared that October was going to be our month of testimony. I kept on telling God, today is 30th. Tomorrow is going to be 31st. I just want my miracle. I want my own miracle. I've seen people call every time to give testimony about different things. And I held on to God, believing that I was going to get my testimony. And to the glory of God, on the 30th of October, this God that intervened in the last minute, this 11th hour God, He did it for me. And I just want everybody to know that God is here. As much people as I can tell, I've been telling everybody that come and see a place that God is doing wonders, God is manifesting His powers. I just want everybody to know that God is here. I am most grateful that nobody comes to lay hand on you or nobody comes to do anything. It's just open your mouth and pray to God by yourself with the leadership that God has placed above us. I just want everybody to know that God is on this platform and is doing wonders. I have received my own testimony, and I pray that everybody looking up to God for something will get whatever it is they are looking up to God for in the mighty name of Jesus.
Amen.
Thank you, sir. Thank you to everybody.
Thank you to Jesus.
The crew. Thank you.
Welcome.
Thank you, sir. Yes, sir.
Ohun tó sọ pé wọ́n ní àwọn gbọ́ Ọlọ́run gbọ́ pé nínú oṣù yìí, pé oṣù tó kọjá, pé àwọn náà máa gba ìyanu àwọn. Àwọn náà sì gba Ọlọ́run gbọ́ pé ibi táwọn tiẹ̀ ti ní ìrètí, ṣùgbọ́n Ọlọ́run ó náwó agbára, ó sì fún àwọn ní ohun ìyanu táwọn ń fẹ́. Father, we thank you, Lord Jesus. We exalt you for the life of your daughter. We thank you, Lord, for our life. Thank you, Lord, that you have done great things. And it's not finished because you still have more. Because you are more than enough, God. You have it all. So she returned all the glory back to you. That you alone that can do this. That it be that exalted in the name of Jesus.
Amen.
Lord, I decree and I declare that because you are more than enough, you still have more for her. That they supply her in all our ways in the name of Jesus.
Amen.
Do great things and do marvelous things for her.
Amen.
And let the name of Jehovah God be glorified.
Amen.
In Jesus' name we pray.
Amen.
Can I hear sister, sister say more blessing?
More blessing.
More blessing.
Say it one more time.
More blessing.
More
Oh, say more one more time. That shall be your story.
More blessing.
More blessing.
Yeah, hallelujah.
In the name of Jesus. Amen.
Amen. God bless you.
Amen.
Somebody also call him. God bless you, man.
Yes, sir.
Yes, man. Oh, let that person call back. I'm sorry. I hang up. Ẹ ká pe orúkọ Jésù.
Let's call the name of Jesus.
Olúwa fún mi ní ẹ̀rí tèmi náà.
God, give me my own testimony.
Ah, ẹ o, Olúwa fún mi ní ẹ̀rí tèmi náà.
God, give me my own testimony.
Ẹ jẹ́ kí ọwọ́ mi náà kó ba tí ayé mi fẹ́.
Let my life touch this thing that I'm looking for.
Ẹ jẹ́ kí ògo ayé mi náà kó bú jáde bí òòrùn.
Let the glory of God shine like a sun.
Ẹ jẹ́ kí ògo mi kó fara.
Let the glory of my life come
Ẹ jẹ́ kí ògo ayé mi kó fara.
Let the glory of my life come forth.
Ẹ jẹ́ kí ọwọ́ rere kó wọnú ayé mi wá.
Let the hand of good thing come unto me.
Ẹ jẹ́ kí ọwọ́ ìyanu kó dàpọ̀ mọ́ ayé mi.
Let the miracle things meet
Ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ jẹ́ kí ògo ayé mi fara. Ògo ayé mi fara. Ògo ilé mi bú jáde. Ògo ayé mi bú jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹnìkan, Olúwa ní kí n sọ fún ọ pé, ẹ má bínú, máa jẹ. Olúwa ní kí n sọ fún ọ pé òun ó mú ọ kúrò nínú ipò ẹrú.
The Lord said I should tell someone that is going to take you away from You are in this prayer.
Ẹnìkan wà nínú àdúrà yìí. Olúwa ní kí n sọ fún ẹ pé ní ipò ẹrú yẹn o, wàá kúrò ńbẹ̀.
God said I should tell you that that slavery you are going to leave it.
Bó ṣe máa kúrò ńbẹ̀ yóò yà ọ́ lẹ́nu.
The way you are going to leave it, you
Olúwa yóò mú ọ kúrò nínú ipò ẹrú.
God says he's going to take you.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
It is so.
Tó mú Joseph jáde kúrò níbi tiẹ̀, ìwọ náà kúrò ńbẹ̀.
God who You are sure going to.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
It is so.
Thank you, my Father. I see a month of August. Mi ò mẹ́tọ́ pé oṣù ẹ̀ wọ́n lè jẹ́ bẹ́ẹ̀. Oṣù ẹ̀ August ni.
I don't know someone that is born
Tó wà ní àdúrà yìí. Wọ́n gba pastor in August pọ̀. Ní orúkọ Jésù, ọwọ́ ìyanu kàn ẹ́ o.
May the hand of the Lord touch you.
Wàá rí ọwọ́ ìyanu àmì Olúwa o.
You see the hands of God.
Ẹni tó ẹ̀kọ́ nínú àdúrà yìí pé August ni.
Whoever is in this prayer
Ilé àmàkàfà ló sàtẹ́lẹ̀ àdá. Ìyanu dàpọ̀ mọ́ ayé ẹ̀ látòkè.
Miracle of God meets with you.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
It is so.
Báwo ṣe mọ̀ pé wọ́n ni? Torí pé àmì láyé afárahàn tó wà fi dúpẹ́. Hallelujah. Ẹ God bless you. Ẹ má bínú. Ẹ à ń gbọ́ yín mà.
Ẹ káàsán, Daddy.
Ẹ káàsán mà.
Yes, sir. Mo fẹ́ jẹ́ kí gbogbo èèyàn tó wà lórí platform ẹ̀ kó bá mi ké hallelujah méje fún oore tọ́lọ́run ṣe nínú ayé mi. I was a year older yesterday. Ọlọ́run fi ọdún kan kún ọjọ́ orí mi ní àná.
Amen.
So, mo fẹ́ jẹ́ kí gbogbo èèyàn kó bá mi yin Olúwa lógo, kó bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé this 2020, Ọlọ́run tó bá ọba Ọlọ́run dá mi sí. So,
Ẹ yẹ ká hallelujah méje. Hallelujah. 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 Ọlọ́run á gbé ọ̀gá o fún ohun tó ṣe fún ìdásí. Ọ̀pọ̀lọpọ̀ pé torí pé the Lord say count your blessing. It's a number that the God has given you, say that we should number it and see what the Lord has done for you. Father, we thank you, Lord, for the protection of our life. A gbé ọgbà fún ohun tó ṣe inú ayé arábìnrin yìí. A sọ pé ìwọ Ọlọ́run ẹ o, ọpẹ́ yẹ ọ́ o bàbá. Gbogbo yẹn kọ́. Ọpẹ́ yẹ ọ́ o ọmọ Elédùmarè aṣoore kárí ayé. Ó yá, ó yá o, ó ṣe fọ́ba, ó tún ṣe jóyè lọ́tọ̀. Kò má gbàgbé o, kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Ẹ̀ mọ̀ bí tí mò ń lọ. Ó ṣe fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Ah! Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Ó ṣe fọ́ba, ó ṣe fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Ọlọ́run á gbé aga fún aya arábìnrin yìí.
Tó o bá ṣe fún ọba tó fún ìjòyè ní tiẹ̀, ire arábìnrin tó kù, Olúwa gbélé lọ́wọ́. Lórúkọ Jésù, tó o bá ṣe fún ọba tí ìjòyè bá gba tiẹ̀ náà, lórúkọ Jésù, ohun tó kù fún arábìnrin nínú ayé rẹ̀ láti ṣe mínà káfrado sẹ̀tẹ̀, mo béèrè fún agbára náà kó bàlẹ́ ayé yín láti sí lọ o.
Jésù.
Agbára náà láti ṣe kó bàlẹ́ ayé yín o.
Jésù.
Agbára láti ṣe ohun tó yẹ kẹ́ ẹ lè ṣe láyé, ohun tó yẹ kẹ́ ẹ ní, agbára náà kó bàlẹ́ ayé yín.
Jésù.
Ọba tó filé ọba lọ́wọ́ tó tún fún ìjòyè náà ń tiẹ̀, ó yá, ẹ̀rí ti yín gbàṣẹ́.
Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Àǹtí, ẹ pè jáde, sọ pé ayé mi gba tèmi láyé.
Ayé mi gba tèmi láyé.
Onú ayé ìyá ẹ̀yin ti gba tiyín, ẹ ti gba tiyín títí ẹ ti gba tiyín, ohun tẹ́ ẹ̀ ń fẹ́ ní orúkọ Jésù, Olúwa mú lé yín lọ́wọ́, ó di ẹ̀rí fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, ma. God bless you. Ẹnìkan náà pè. Hallelujah. Praise the Lord.
Hallelujah, sir.
Hallelujah, ma. Ẹ lè ma.
Hallelujah, sir.
Yes, ma. À ń gbọ́ yín, ma.
Bẹ́ẹ̀ o, mo nú àdúrà yìí, mo fẹ́ ṣèyàwó. Mo dẹ̀ ẹni kì í fi lọ́lọ́run lọ́wọ́, mo dẹ̀ fi ọjọ́ náà lé Ọlọ́run lọ́wọ́, mo dẹ̀ ti ṣèyàwó náà. Ó lárinrin, inú mi dùn. Ọlọ́run bá mi ṣe é. Ìjọ náà jọjọ ayọ̀ fún mi, mo dúpẹ́, bá mi ṣe hallelujah 21.
Hallelujah, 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 hallelujah. Amen. Mama, mama, ah, ah, tí n bá ti béèrè lọ́wọ́ yín, tí n bá ti máa béèrè ní ìgbà mẹ́ta lọ́wọ́ yín, ẹ gbọ́ dáadáa o. O tí bá ti béèrè, ohun tí bá ti béèrè ní kẹ́ ẹ sọ padà fún mi o.
Yes, sir.
Okay. Tí n bá ní pé kí ni ẹ rí, tí n bá ní pé kí lẹ rí, mo fẹ́ kẹ́ sọ pé mo rí ayọ̀, mo rí àṣeyọrí, mo rí ìbùkún. Ok, mo fẹ́ kẹ́ ẹ pè jáde ni, màá béèrè ní ìgbà mẹ́ta lọ́wọ́ yín. Tí n bá sọ fún yín pé kí lẹ rí nínú ìgbéyàwó tẹ́ ẹ fọpẹ́ fún yìí o, mo rí ayọ̀, ẹ bẹ̀ sí pé kí ni ẹ jáde. Màmá, kí lẹ rí nínú ìgbéyàwó tẹ́ ẹ ṣe yìí o?
Mo rí ayọ̀, mo rí dùnú, mo rí àlàáfíà.
Ẹ máa ṣàmì, ẹ máa sọ, ẹ sọ, ẹ sọ, ẹ sọ.
Mo ráyọ̀, mo rí dùnú, mo lálàáfíà, mo lógo, mo rí ìfọkànbalẹ̀.
Àmín, àmín lórúkọ Jésù. Màmá, nínú ìgbéyàwó tí ẹ fi ọpẹ́ fún Ọlọ́run gbogbo iwájú gbogbo èèyàn yìí, kí lẹ rí o? Kí lẹ rí nínú rẹ̀? Ó yá o, ẹ sọ.
Mo rí ayọ̀.
Àmín.
Mo rí ayọ̀.
Àmín, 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 àmín lórúkọ Jésù. Ní ìgbà kẹta, màmá, kí lẹ rí nínú ìgbéyàwó tẹ́ ẹ fi ọpẹ́ fún Ọlọ́run níwájú gbogbo èèyàn yìí o, èyí tí ó jẹ́ ẹ̀rí fún ayé yín? Ó yá, mò ń gbọ́.
Mo rí ayọ̀.
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Mo rí ìfẹ́.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀ fún yín.
Amen.
Ohun tẹ́ ẹ pè lédè jáde, ó ní bí mo bá ṣe sọ, ó ní as you have said in my ear, I will do unto you. Bẹ́ẹ̀ bá ṣe sọ ní etí mi lèmi ó ṣe. Ohun tẹ́ ẹ wí jáde, bẹ́ẹ̀ ni kò rí fún yín o. Mo ní bẹ́ẹ̀ ni kò rí fún yín o. Ohun tẹ́ ẹ pè lédè, bẹ́ẹ̀ ni kò rí fún yín o. Ní orúkọ Jésù, Olúwa fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ pọ orúkọ Jésù sẹ́.
Name of Jesus.
Olúwa, fìdí ayé mi lọ́wọ́lọ́wọ́.
Lord, Give me my good.
Ire ayé mi mú lé mi lọ́wọ́.
Give me my goodness.
Ire ògo mi mú lé mi lọ́wọ́.
Give me my glory.
Ire ẹwà mi mú lé mi lọ́wọ́.
Give me my beauty.
Ire ògo mi mú lé mi lọ́wọ́.
Give me my glory.
Ire ẹwà mi mú lé mi lọ́wọ́.
Give me my beauty.
Ire àṣeyọrí mi lé mi lọ́wọ́.
Give me my success.
Ìwọ ọ̀nà àṣeyọrí mi là.
Journey to my success.
Oore wọlé tọ̀ mí wá.
Every good thing coming to me.
Oore wọlé tọ̀ ayé mi wá.
Come into my life.
Oore wọlé tọ̀ ayé mi wá.
Come into my life.
Oore wọlé tọ̀ ayé mi wá.
Come into my life.
Oore wọlé tọ̀ ayé ọmọ mi wá.
Come into life my
Ẹ ṣe mí lógo. Ẹ pọ orúkọ, ẹ ṣe mí lógo.
Glorify my life.
Ẹ ṣe mí lógo.
Glorify my life.
Ẹ ṣe mí lógo.
Lógo.
Glorify my life.
Ẹ ṣe mí lógo.
Glorify my life.
Ẹ dá mi lóhùn níbi àyè ńlá.
Glorify my life. In this place, answer me.
Ẹ fi ohun lé mi lọ́wọ́.
Give me good things.
Ẹ gbọ́ orúkọ Jésù.
Call the name of Jesus.
Ìrì ayé mi wọlé wá.
The good things of my life come unto me.
Gbogbo oore tí mò ń dóde.
Every good things I'm waiting for.
Gbogbo oore tí ọkàn mi béèrè fún.
Every good thing I'm asking for.
Ó yẹ yọ̀ǹda fún mi.
Come unto me right now.
Ilẹ̀kùn ìyanu mi ṣí sílẹ̀.
The journey of my life.
Ilẹ̀kùn ògo mi ṣí sílẹ̀.
The journey of my glory be open.
Olúwa yà mí lẹ́nu.
God open my turn that to prayer.
Ọmọlọ́run lanu kó gbàdúrà. Orúkọ Jésù.
Lórúkọ Jésù, ẹ̀mí máa ṣí.
Orúkọ Jésù. Gbàdúrà sẹ́.
Ẹ̀mí ogun ọ̀run máa ṣílẹ̀kùn fún mi.
Ó yá kó ṣe ìyanu ayé ẹ.
Ẹ̀mí ogun máa ṣílẹ̀kùn fún mi.
Ní orúkọ Jésù. Ó yá ṣe ìyanu ayé àwọn èèyàn yìí.
Olúwa ṣe ìyanu.
Olúwa dá wọn lóhùn.
Olúwa máa ṣí.
Ohun rere kó wọlé wá.
Máa ṣí.
Orúkọ Jésù.
Máa ṣí.
Olúwa dá àwọn èèyàn yìí lóhùn.
Ọ̀nà àbáyọ
Ìyanu kó fara.
Máa ṣí.
lórúkọ
Gbọ́
Ìyanu.
Jésù.
àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ṣe mí lógo.
Amen.
Máa ṣorí ọ̀fẹ́. Bàbá Ọlọ́run ògo. Óyá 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 o. Ṣe mí lógo nínú ọdún yìí. Ọlọ́run ògo. Bàbá mímọ́ o, oníṣẹ́ mi lógo Olódùmarè. Bàbá mi o, Ọlọ́run ògo. O bàbá mi lógo. O bàbá mi iṣẹ́ Ọlọ́run ògo. Bàbá ṣe ayé mi lógo. O bàbá Ọlọ́run ògo. Ó yá kó ṣe ọ lógo. Ṣe mí lógo. Bá lórí ayé mi ní Ọlọ́run ògo. Bàbá ọba tó ṣe Hánà lógo, ṣe mí lógo. Jábésì gbọ́ orí tirẹ̀ gbà. Ṣe mí lógo. Ọba tó ṣe Ábúráhámù lógo láàárín ẹbí. Ọba tó ṣe Hánà lógo, ṣe mí lógo. Óyá ṣe mí lógo lórílẹ̀‐èdè yìí. Bàbá mi Ọlọ́run ògo. Iná nana máa kó parakata. Ṣe mí lógo Olódùmarè. Bàbá mi sẹ́ Ọlọ́run ògo. Kó ṣe ọ́ lógo ní ọdún yìí. Ṣe mí lógo Olódùmarè. Ọlọ́run ògo. Ṣe mí lógo. Lógo. Ẹni tó dàbí bàbá mi máa Ọlọ́run ògo. Ó yá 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 yá. Èmi ló iná nana lúkà barúsẹ̀ tètè ọ̀nànà màrúṣàtà Ọlọ́run ògo. Kábíyèsí ṣayé àwọn èèyàn yìí lógo ṣá o. Èmi lógo láàárín ẹbí, láàárín ọ̀rẹ́. Iná màkúsà tó fẹ́ rúṣẹ̀ tẹ yaba. Ó yá ó yá ṣayé wọn lógo. Lógo Olódùmarè kábíyèsí. Ìyá alágbára o. Ó yá ó yá ó yá Olódùmarè bàbá mi. Ó tó gẹ́. Ó yá ó yá ó yá o. Èmi lógo Olódùmarè, Olódùmarè ńlá Ọlọ́run ògo. Ó yá sọ bẹ́ẹ̀. Gbogbo tó ń fẹ́ tó ń sọkún sí ó dẹ̀rín o. Ọlọ́run ògo. Gbogbo orí gbogbo tó yẹ kó o ti ní. Ṣé mi lọ? Ilé àmàkùsà tẹ́lẹ̀ àbàbà. Mànáńgà rúṣà tẹ́kẹ̀lí bá kótótó. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá ó yá. Ó yá ó yá bàbá. Èmi lógo Olódùmarè alágbára gíga o. Gbogbo orí gbogbo tó tọ̀ wá o. Ó yá Ọlọ́run. Èmi lógo bàbá mi. Ọlọ́run ògo. Ó yá ó yá sọ bẹ́ẹ̀. Ohun tó fẹ́ ni ohun tó béèrè. Ó yá gbà. Ọlọ́run ògo. Ẹni tó wà nípò oyún, gbé ọwọ́ lé inú, gbé ọwọ́ lé inú ẹ yẹn.
That person that is pregnant, can you touch your stomach?
Gbé ọwọ́ lé inú ẹni tó wà nípò oyún yẹn, gbé ọwọ́ lé inú ẹ. Lórúkọ Jésù, ọwọ́ agbára kó kàn ọ́.
Àmín Jésù.
Amen.
Lórúkọ Jésù, àbíyè, àbíyè lórúkọ Jésù, àbíyè lórúkọ Jésù, àbíyè lórúkọ Jésù,
Àmín Jésù.
Amen.
àbíyè lórúkọ Jésù.
Àmín Jésù.
Àbíyè lórúkọ Jésù.
Deliver safely in Jesus' If you are in pregnant position,
Ìwọ tó wà nípò oyún yẹn. Mo fẹ́ kó o pèdè jáde lẹ́nu ọ̀rẹ́ pé Ọlọ́run tó fún mi ní ọmọ láti ní lọ sínú ipò lóyún.
I want to say something. You that make me to be pregnant, If you are in that position,
Ìwọ tó wà nípò oyún yẹn. Sọ pé gbogbo àwọn tó ń wá ọmọ náà báyìí tó wà nù àdó, Ọlọ́run tó bá rántí mi tó fi mí sínú ipò oyún yìí o.
everyone looking for this If you could remember me and put me in this position, that I know that I will go to deliver safely.
Tí mo sì mọ̀ sí máa bí ọmọ ẹ̀ láyọ̀ tí ọmọ ìyá sì yìí. Pé mo fẹ́ kó gbàdúrà jáde wá tó lóyún yẹn. Pé gbogbo àwọn tó ń wá ọmọ tó wà nù àdúrà yìí
That whosoever in this prayer that is looking for children, God give them.
tó ń wá ọmọ bá mi fún wọn ní ọmọ. Bó ṣe rántí mi yìí, bá mi rántí gbogbo ẹni tó ń wọ́ ọmọ.
As you remember me, remember them also.
Ìwọ tó wá ń wọ́ ọmọ yẹn o, wá ṣàmì dáadáa.
If you are not looking for that child, now say that amen very well.
Wá ṣàmì dáadáa.
Now say that amen very well.
Oore ọ̀fẹ́ fẹ́ jáde sí ọ.
That grace is coming upon you now.
Àánú fẹ́ tọ̀ ọ́ wá.
That mercy is upon you If you are If you are pregnant, as you remembered me, and you make me to be in this position, that you are going to deliver, make me deliver Everyone looking for children, can you answer them, Jesus?
Ìwọ tó lóyún yẹn, gbàdúrà yẹn. Ìwọ tó lóyún yẹn, gbàdúrà yẹn. Wọ́n sọ pé bó ṣe rántí mi yìí tó mú mi lọ sínú ipò lóyún tí mo sì wá sí mú mi lọ sínú ipò ìbímọ. Gbogbo àwọn tó ń wá ọmọ, ó yá, dá wọn lóhùn. Dá wọn lóhùn.
Answer them, Jesus.
Bó ṣe pè jáde kó rí bẹ́ẹ̀.
As you have said,
Lórúkọ ìkọlọ́run kó dá tiẹ̀ sí. Bó ṣe ń gbàdúrà yẹn, nǹkan ṣẹlẹ̀ sí ọ fún rere ni.
May God As I pray,
Máì kọ́ Paul Ṣáìdá. Mo fẹ́ kó gbàdúrà yẹn. Ó bó ṣe ń gbàdúrà yẹn, oore ọ̀fẹ́ ń dájú fún ọ ní. Nindalia kasando bleko ṣáìdá. Liprando prada tila kashaida bukotalia. Kó rí bẹ́ẹ̀ bó ṣe pè é.
Amen.
Gbogbo èèyàn tó ń wọ́ ọmọ that you are believing God for the fruit of the womb, I decree, let your womb open now.
Everyone looking for Amen.
Let your womb open now.
Amen.
Let your womb open now. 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 In the name of Jesus. Gbogbo ń tẹ wá ń gbà ládùúà.
Everything you are not praying for, everything you are asking, He said you are the one that He said you should come unto him.
Gbogbo ń tẹ ń béèrè fún. Ṣé bó olóníkẹ́ fọ̀rọ̀ lọ? Olóníkẹ́ wá sọ́dọ̀ òun. Ó tó bẹ́ẹ̀ ló fi pe irú ní kó wá.
It's because it's what he can do it.
Agbára ń bẹ lọ́wọ́ ẹ̀ ló fi ní kó ké pè òun.
Because he has power, that is why.
Agbára ń bẹ lọ́wọ́ ẹ̀ ló ní kó yọjú sóhun.
Because he has power, Because he can do it.
Torí pé òun lè ṣe é. O ti dé lónìí wájú Olódùmarè.
You have come now in his presence.
Gbogbo tó ń fẹ́ kọ́lọ́run kó yọ̀ǹda.
Everything you are asking
Alágbára tó ní kò ṣeé ṣe kọ́lọ́run kó mú kúrò.
Everyone that says it's not going to be
Gbogbo agbára tó ní kò ṣeé ṣe kọ́lọ́run kó mú kúrò.
Every power that says it's not
Gbogbo nǹkan ń bọ́ dìdàkadì òfin rere lórúkọ Jésù kọ́lọ́run kó tẹrí rẹ̀ bá.
God bow them Everyone that is here right Receive your glory.
Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí, ó yẹ rírí ayé yín gbà. Ó yẹ rírí ayé yín gbà.
Receive your glory.
K'Olúwa kó yà yín lẹ́nu.
May God
K'Olúwa kó yà yín lẹ́nu. K'Olúwa kó dá yín lóhùn.
May God do that one.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Mo pèdè jáde.
I call out the language now.
Mo pèdè jáde.
I call out the language now.
Ohun náà ni pé gbogbo èèyàn tó wà lábẹ́ ìdè,
And the voice is everyone that is under any bondage.
any bondage, lórúkọ Jésù, ó yẹ gba ìtúsílẹ̀.
In the name of Jesus. Receive your deliverance.
Ṣàmì dáadáa ní orúkọ Jésù. Gbogbo èèyàn tí ayé dè tó di ọ̀nà rẹ̀, gbogbo èèyàn tí ayé dè èyí tó di ògo rẹ̀ mọ́lẹ̀, gbogbo èèyàn tí ayé ti rí ògo rẹ̀ mọ́lẹ̀, mo tọ̀ yín wá ní orúkọ Jésù ọmọ Ọlọ́run alààyè.
Everyone bounded. Everyone be bonded. That the glory has been changed down. Everyone that his glory has been buried. I call out in the name of Jesus.
Ó yẹ gba ìtúsílẹ̀, ẹ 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 gba ìtúsílẹ̀. Ẹ̀ńtá yìí sọ pé kò lè lọ́kọ láyé ẹ̀, pé ò lè lọ́kọ, ò lè lọ́kọ, kó gbàgbé ẹ̀, pé ìran rẹ ò lè ní pé ò lè lọ́kọ.
Everyone that they say Your family cannot I command the name of Jesus.
Mo pàṣẹ ní orúkọ Jésù. Olúwa ti mọ̀ pé ẹ̀ ń bọ̀.
God knows you are coming.
Ó ti mọ̀ pé ẹ̀ ń bọ̀.
God knows you are coming.
Ó sì ṣètò oore fún yín.
And he has prepared Everyone being chained down.
Gbogbo ẹni tí ayé dè lọ́wọ́lọ́wọ́, ẹni tí ayé jíire rẹ̀ gbé, ẹni tí ayé dè ògo rẹ̀ mọ́lẹ̀, ẹni tí ayé gbáre rẹ̀ sọnù.
Everyone that is Everyone that the glory has Everyone that is I call in the name of That said I should That is going to establish I call You, Jesus.
Mo wá ní orúkọ Olúwa, ọba tó ní kí n pàṣẹ, tó wọ́n fìdí ọ̀rọ̀ mi múlẹ̀ ní orúkọ Jésù. Ìwọ Jésù, ọ̀rọ̀ rẹ rèé.
This is your word.
Gbogbo èèyàn tá a dè, tí ayé dè mọ́lẹ̀ pápátá, tí ayé ra ògo wọn mọ́lẹ̀ ní orúkọ Jésù, ó yá gba ìtúsílẹ̀ lọ́wọ́ ikú, ó bọ́ lónìí.
Everyone be That is chained down. That the glory has been In the name Your deliverance. From death you are free.
Lọ́wọ́ ikú, ó bọ́ lónìí.
From death you are free.
Lọ́wọ́ ikú, ó bọ́ lónìí.
From death you are free.
Gbogbo ẹni tó lòun fẹ́ dẹ́ ẹ̀mí rẹ légbodò, gbogbo ẹni tó fẹ́ dẹ́ ẹ̀mí rẹ légbodò ní orúkọ Jésù, ikú yẹ̀ lórí ẹ̀, ikú yẹ̀ lórí ẹ̀.
Everyone that said want to cut off Everyone that want to cut off your life. From death.
Ṣàmì dáadáa, ikú yẹ̀ lórí ẹ̀.
You are free from death.
Ṣàmì dáadáa, ikú yẹ̀ lórí ẹ̀.
You are free from death.
Ẹnikẹ́ni tó bá béèrè fún ọ, ẹni tó bá béèrè ikú fún ọ, kó forí ara rẹ̀ gbé.
Whosoever has for death from you, whosoever has for death from you, may he carry it
Àrígiṣẹ́gi, orí ara ẹ̀ la fi gbé.
Carry it by himself.
Ẹnikẹ́ni tó bá béèrè fún ikú fún ọmọ rẹ, ẹnikẹ́ni tó bá béèrè ikú fún ọkọ rẹ, ẹni tí ń rìnà ikú fún ayé ẹ, ní orúkọ Jésù, ó yá kó forí ara rẹ̀ gbé.
Everyone that has for death for your children, everyone that has for death for your May he carry it by May you receive your You are delivered.
Ìwọ gba ìtúsílẹ̀. Olúwa tú ẹ sílẹ̀. Ó bọ́ lọ́wọ́ ogun yẹn.
Delivered.
Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí tó ò tí ì gbáre tiẹ̀.
Everyone here in this prayer that you are yet to receive your glory.
Ọlọ́run Ísírẹ́lì o kì í ṣòpùrọ́.
The God of Israel. You are not a liar.
Ṣèbí ó ṣe fún ọba.
You have done for the You have done for the sheep.
Ó tún ṣe ìjòyè lọ́tọ̀. Ó ṣe fún ọba sẹ́.
You did for You did for chief.
Ó tún fún ìjòyè ń tiẹ̀. Gbogbo àwọn tó ti ń dóde tiwọn.
Everyone asking Because you say Because you are worthy of Because there is power in you.
Torí pé o sọ. Torí pé o tó bẹ́ẹ̀. Torí pé agbára rẹ ga. Gbogbo àwọn tó kù tó yẹ kó kí ìbẹ̀rí tiwọn. Olúwa, ìgbà ó tèmi ó fara hàn. Ó yẹ gbà tí lónìí. Ọ̀run kó pínre kò yí. Ọ̀run kó pínre kò yí. Ire náà ò ní fún ọ̀run. Ọ̀rọ̀ Olúwa kó tọ̀ ọ́ wá. Ọ̀rọ̀ Olúwa kó tọ̀ ọ́ wá. Ọ̀rọ̀ Olúwa kó wá orí. Ọ̀rọ̀ Olúwa kó wá orí. Ibi kan bá máa fi ọ́ sí.
Everyone you have been.
Ibikíbi tó bá gbé ẹ sí.
Everywhere you have been.
Ọ̀rọ̀ Olúwa kó tọ̀ ọ́ wá. Bẹ́ẹ̀ ni ó sì rí.
It is so.
Ó mà ti rí bẹ́ẹ̀ o.
It is so.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo èèyàn kí hallelujah tó lágbára.
Say hallelujah.
Tó bá lè kéde ni. Hallelujah, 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 hallelujah. Kí hallelujah. Ohun tó ayé dè mọ́ lára á jábọ́. Ohun tí ayé dè mọ́ lára á kò lára rẹ̀. Ohun tí ayé fi sára rẹ̀. That thing that have attached your body, we got that thing is going to leave now. Ẹ ṣe hallelujah dada. Kí hallelujah dada. Kí hallelujah. Ohun tó dè mọ́ ayé ẹ yóò jà. Ìdè rẹ yóò jà. Ìdè rẹ yóò jà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. We thank the Lord for what God has done for us. A dúpẹ́ fọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe fún ayé wa. Ẹ ká sọ pé ẹ ká mọ̀ pé àdúrà ìtẹ̀síwájú ní ọ̀la, is it ọ̀la? Monday, 12:30, 12:30, and by God's grace, and I know that Lord Jehovah God will do great things for us in Jesus' name. And also, as we are going to the end of this year, I know that Lord Jehovah God will protect you and do great things for your life. Má sọ̀rọ̀ ìtì nù. Olúwa tó sọ̀rọ̀, ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ó ní ojú kì yóò tì wọ́n. It's a done deal. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ó ní ojú kì yóò tì wọ́n. Come to your conclusion, think in your heart. Ta ni mo gbẹ́kẹ̀lé Ọlọ́run fún kíní fún? If you now you can say it in your heart, confidently declare it pé Ọlọ́run mo máa gbẹ́kẹ̀lé pé yóò fún mi ní ohun tó mú un béèrè yìí. Ó ti sọ̀rọ̀ tó parí gbogbo rẹ̀ pé ó ní ojú kì yóò tì wọ́n. No matter the storm, no matter nǹkan tó ń blow, no matter gbogbo èèyàn ń sọ, wọ́n ń ṣe mọ́, wọ́n ń fún àwọn èèyàn mọ́, àṣìṣe òkú lè ṣẹlẹ̀ báyìí, má gbọ́. Ó ti sọ̀rọ̀ tó parí gbogbo rẹ̀. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ó ní ojú kì yóò tì wọ́n. Gbà pé ìtìjú kọ́ ni ọ̀rọ̀ yóò end ọ̀rọ̀ rẹ o. Gbà pé bẹ́ẹ̀ kọ́ ló wàá ṣe bá kú, torí pé Olúwa ti sọ̀rọ̀, ìyanu rẹ yóò sì farahàn. Hallelujah, hallelujah. And also you can be a blessing to support the work of God. For those in America, that will work for you. And in well, America, you can use Zelle. You can use the Zelle number is 240-593-2570. You can also use Cash App, and also you can use what is it again? Santander, London, and First Bank. So to be a blessing to the work of God. So, and I know that Lord Jehovah God will do great things. As you support the work of God, we need your support to do this. Hallelujah. And I know that Lord Jehovah God will do great things for you in Jesus' name. And also subscribe to the channel, Facebook, YouTube, and I encourage everyone that is on that, please subscribe also to Showers of Blessing. Go and follow on Showers of gbogbo yẹn tẹ́ wà lórí Àkókò Ayọ̀mí yẹn, ẹ lọ sí page yẹn again, ẹ wá click lórí Showers of Blessing yẹn, ẹ wá sọ pé follow, because sometimes I use Showers of Blessing to come live to us, so you can receive notification when you follow on that page also. And also you can subscribe to Showers of to YouTube channel. Just type Festus Akindele and you subscribe to that channel too. So you can, I say we can, every one of us, you can tell you about, you can able to get to another one. And also you can download Showers of Blessing app, which is app in cell. Two app, you can download the two app, Akoko Ayomi, which is the radio one, and also you can download Showers of Blessing on your phone, Showers of Blessing on your phone. So you, when we are live, You can receive notification too when you subscribe to, when you follow on Showers of Blessing too. And the Lord Jehovah God will do great things for us. And also you can use the phone line. So I want us to just to familiar with every way we are coming live to us. So in case eléyìí òṣìṣẹ́, eléyìí ò gbà, eléyìí gbà. Hallelujah. And I want you to have that Showers of Blessing on your phone because it's very important. Remember, Facebook, YouTube can only suspend you, only everybody, but on your own, on this radio line and the other one, you have power over it, so you can control it by yourself without anybody banning you or doing kind of stuff. So you have it on your with you, and I know the Lord Jehovah God will do great things for you. Lórúkọ Jésù, ire kan ayé yín o, ayé yín rí gbà, ẹ rà àánú gbà. Olúwa lẹ tọ̀ wá. Ó ní kò sẹ́ni tó wá sọ́dọ̀ ọba tó lọ lásán o. Ohun tó wá yà mí lẹ́nu pé kò wá ń ṣe jó ọba lásán, wájú àwọn ọba àwọn ọba lẹ wá tọ̀ wá. Ẹ dẹ̀ wá fi ọ̀rọ̀ ayé yín lọ ohun tẹ́ fẹ́ kó ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ti sunkún sí Ọlọ́run pé ìwọ Ọlọ́run, mo wojú ẹ, pé ìwọ Ọlọ́run, mo wojú ẹ, pé ìwọ bá ìwọ Ọlọ́run, mo wojú ẹ. Ẹnìkan gbogbo ẹsẹ̀ ọ̀tá Ọlọ́run yóò parẹ́ pápátá. Gbogbo àmì, the foot leg, the foot feet, gbogbo àmì ẹsẹ̀ Ọlọ́run yóò parẹ́. Ọlọ́run yóò fi ohun tẹ ọ̀tún tẹ ayé rẹ, ohun tẹ ọ̀tún yóò fi darí rẹ. Gbogbo èèyàn tó gbàdúrà tẹ wojú Ọlọ́run, ó yá, ẹ lọ kẹrìírí yẹn o. Pé padà yín, ẹ padà pẹ̀lú ẹ̀rí ni. Come back with a testimony. Ọ̀nà là fún yín ní orúkọ Jésù. Ẹ rí ìyanu, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here and thank you. God bless you. Thank you for being here. God bless you. Bye bye. See you on Monday, 12:30 Eastern Time. God bless you. Bye bye. Jésù yìí, Jésù yìí o, ìwọ ló lómi àtẹ̀jẹ́ o. Mo dúpẹ́ bó táyé mi ṣe. Jésù yìí bàbá, Jésù yìí o,